Báwo ni wọn ò ṣe wá ní di àwọn tó já sí wípé abatẹnijẹ́ àti àwọn tí ìlú wa ń bínú láti máa tọwọ́ ìbàjẹ́ láti bọ̀ wá, bọ Ìlọrin,
Láti máa tọwọ́ bàjẹ́ bọ Ìlọrin, máa tọwọ́ bọ personality wa.
Ìyẹn náà ó di méjì Àti àwa gangan náà láti ṣẹ́kì ara wa wò.
Ó jẹ́ méjì.
Wọ́n jẹ́ pàrọ̀tà nìkan la fẹ́ fèsì, àwa gangan fúnra wa náà. Tá a bá kófìrí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì là ń ṣe tó já sí wípé tá à ń fa gidi gan nínú ìlú, gẹ́gẹ́ bí nǹkan tí ò da táwọn èèyàn bá ń ṣe tó bá ti fún wa gbọ́. Tá bá rí èyí tí a bá ti kìlọ̀ fẹ́yàn, tá a dẹ̀ ti fún ní chance díẹ̀ pé kíní yìí ká má rí ẹ ń bẹ̀ mọ́, tó dẹ̀ ti gbọ́, because ìkìlọ̀ náà ló bá kọ́kọ́ síwájú. Kódà bọ́lá ọ̀gá náà bá fẹ́ bínú sílùú àbí bá fẹ́ bínú síbi kankan, ìkìlọ̀ náà làwọn kọ́kọ́ síwájú.
Ìkìlọ̀ náà kọ́kọ́ wáyé.
Tí ìkìlọ̀ yẹn tí ò bá ti wá wọ́ọ̀kì fẹ́ni tó kìlọ̀ fún yẹn, ibẹ̀ yẹn ni wàhálà ti wá bẹ̀rẹ̀.
Allah.
Ìyẹn ni pé àwọn tá à ń bá fà wọ́n ń gbọ́ kìlọ̀ ni. Tó bá jẹ́ pé tí wọ́n gbọ́ kìlọ̀ ni, àti pariwo wá sí ojú ayé, nítorí pé kò ṣe pé èyí tá a gbé dání kì í ṣe kárí mi.
Masha Allah.
Kì í ṣe kan kárí mi pé ẹ kọ́lé mọ̀ pa ń ṣe gbá. No, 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 no. Bó ṣe yẹ kí yàn tọ̀ kí yẹn afẹ́ ìṣe títọ́ lọ́hùn, bó ṣe yẹ kó rí òun ni. Kì í pé bí àwọn amú kan á fi ba tẹ bí ẹnìkan jẹ́ náà. Ẹni yìí nǹkan tó ṣe yóò dáa, tó náà bá dẹ̀ ti gbàgbé nǹkan tó ń ṣe yẹn ò dáa, tó bá ti mọ̀ kò sí nǹkan tá bẹ́ẹ̀ bá fà jù bẹ́ẹ̀ lọ.
Masha Allah.
Bọ̀dé tó bá ti wá gbọ́ tó ní báwo nìkan yẹn o, bó ṣe fẹ́ ṣe ń tóun òun nìyẹn. Gbogbo ọ̀nà táwọn bá fẹ́ fi bá fa wàhálà láti bá fa wàhálà.
Allahu Akbar.
Àwọn nǹkan yẹn ó jẹ́ nǹkan tí Ògo Ìlọrin kó mú dání, àti iṣẹ́ àwọn bàbá àná tí wọ́n ṣe wàhálà lórí Ìlọrin, tádùá Ìlọrin fi gbà, tí Ìlọrin fi di ògo fún gbogbo ìlú ní Nàìjíríà lénìí.
Masha Allah.
Ẹ̀wò báwo níṣẹ́ wọn ò ṣe ní bàjẹ́.
Allahu Akbar.
Ibi táwọn náà lọ yẹn ni àá náà lọ bá wọn bẹ̀, kí làwa ní wàá mú wa lábò fún wọn.
Allahu Akbar.
Òun náà Ògo Ìlọrin gbé dání ká lè rí dáadáa mú. Èyí tó dájú ni pé àgbẹ̀ tó bá gbin irúgbìn, àwọn èèyàn náà tó bá lọ tán, gbogbo irúgbìn tó gbìn yẹn náà, ó dáa káwọn èèyàn náà máa bomi sí.
Táwọn èèyàn máa bomi sí.
Ìbomi sí yẹn làwa wà fún.
Allahu
Ògo Ìlọrin yẹn gan lọ́jọ́ míì, ọ̀pọ̀lọpọ̀ adájọ́ yẹn wa gan wọn ò mọ̀ túmọ̀ ẹ̀.
Bọ̀lá.
Wọ́n máa bìlí pé bóyá àwọn gangan là ń pera wa ní
Ògo Ìlọrin.
Ẹ̀gẹ́ ti rẹ̀, kí ni iṣẹ́ tàwa ti ṣe ta lè fi para lógo? No.
Allahu Akbar. Àwọn ìwà lógo lọ.
Àwọn ògo ó bẹ̀rẹ̀ láti orí bàbá Shehu Alimi Jata
Oh, rahimahullahu ta'ala.
àti gbogbo àwọn tọ́jọ́ lùgbà.
Wọ́n jọ títọ́jọ́ gbé Dawlatul Islamiyya kalẹ̀.
Àtàwọn bàbá tí wọn náà bá ń bì, àwọn bàbá bẹ́gọ́rẹ̀ ni, àwọn bàbá lẹ́kọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n bá, àwọn ni wọ́n ń jẹ́ ògo, àwọn ni wọ́n ṣiṣẹ́ lẹ̀.
Allahu Akbar. Àmọ́ mọ́tà sí.
Ẹ wo gbogbo àwọn yẹn ló ṣiṣẹ́.
Yàn mọ́.
Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sìn, àwọn yẹn ló ṣiṣẹ́ sílẹ̀. Báwo ni iṣẹ́ tí wọ́n ṣe lẹ̀ tí ò ní bá? Nítorí pé iṣẹ́ tó ṣe sílẹ̀ yẹn tó dáa, òun náà làwa dé bá tọrọ tàwa náà fi ṣe kíni tó fi ń gbọ́ sí dáadáa.
Allahu Akbar. Ọlá wọn là ń lò.
Ọlá wọn ni. Báwo náà làwa ló ṣe wá ní ṣàbùsí fáwọn tó ń bọ̀ lẹ́yìn wa àtàwọn ọmọ wa náà?
Allahu Akbar.
Ẹgẹ́ ìtagbéra nìyẹn, àwọn ní ògo táàrí fásitì. Àwa kò jẹ́ ẹni tó renovate èyí tí wọ́n gbé lẹ̀ yẹn ni tá a mójútó, alámójútó ni àwa jẹ́ fún àwọn bàbá tọ́jú ògo yẹn.
Allahu Akbar. Allahu Akbar.
Kẹlẹ́mí àwọn ọgbà ìjẹ́ pé kódà lára wa tó kàn bí ọlá ni pé wọ́n pera wọn lógo. Wọ́n pera wọn ní kíni ló ẹ̀, which is me.
Tí bí ẹlòmíì
Ọ̀ ń bí Ọlọ́run ọba kọ́lọ́ ṣàánú lógo.
Kọ́lọ́ sáwà náà lógo ni káwọn ọmọ lọ́la máa pè àwa náà lógo.
Wọ́n ní Yorùbá ní Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ìwọ̀n oníwọ̀n ni yòókì mọ̀, ìyẹn máa mọ̀ wọn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ìyẹn tó sọ pé òun jẹ́ bákan sìn, ìwọ náà ti mọ ibi tó dé, ó ti máa wo ló ti jù láwọn ló tó níbo láti tó kí láti jẹ iṣẹ́ táwọn báyìí ṣe lẹ̀. Ẹwà tọdún tó ti kú, tíṣẹ́ òde parí dìsìn.
Allah.
Iṣẹ́ wo làwọn ta ìwà bí tá ti ṣe tá máa pera dé pé bákan, but àwa renovate iṣẹ́ yẹn ni.
Iṣẹ́
But nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, nǹkan tó já sí pé ó gba omi jẹ́gẹ̀, tó dẹ̀ já sí pé láti ìjẹta sí ìjẹrin, especially mi tí mo gbọ́ kíní yẹn, ó jẹ́ ní tó bà mí nú jẹ́ gan, tó dẹ̀ já sí wípé ẹ fẹ́ rò wípé bóyá àbátan mi àbí mi gangan nìkan yẹn ṣẹlẹ̀ sí mi.
Allahu Akbar.
Bí kíní yẹn bí ó ṣe rí nìyẹn ní ọ̀dọ̀ tètè mi.
Allahu Akbar.
But àmọ́ àwọn nǹkan yìí aláti mọ ibi tí kíní yìí, ibi tí ó end sí, nítorí pé Ògo Ìlọrin iṣẹ́ tá a gbé dání nìyẹn, aláti tọwọ́ bọ̀.
Aláti tójú bọ̀ ọ́.
Kódà kò ṣojú nìkan, àtọwọ́ àtẹsẹ̀ àtẹ gbogbo ẹ̀, Ògo Ìlọrin láti ṣe kíní ni.
Àtara.
Ó dá ìjọ tuntun Ọlọ́run tó bá já sí pé nínú àwọn fámìlì ẹni yẹn wà náà tó wù wá yìí, ẹ jẹ́ bá drop nọ́mbà àwọn fámìlì wọn lẹ̀, bí a bá bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò fámìlì àwọn ọmọbìnrin.
Àwọn ọmọbìnrin yẹn.
Fámìlì àwọn Afsọ.
Ẹ wò, ẹgẹ́ ti bẹ́ẹ̀ láti dúró láti bá wọn ṣiṣẹ́, láti gba ẹ̀tọ́ fún wọn padà.
Masha Allah.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ láti tó kọ́kọ́ tó fi lè rí ìdájọ́ òdodo.
Justice for Masha Allah.
Aláti dúró lórí ẹ̀, because irú ọmọ tó ṣe irú eléyìí, irú ẹni tí ò gbọdọ̀ wà pẹ̀lú yàn, tí ò gbọdọ̀ wà láàrin, Kò gbọdọ̀ wà láwùjọ, dépò pé irú ẹ̀yẹ náà tí wàá máa wá bímọ.
Kò yẹ kó wà láwùjọ.
Wọ́n ní Yorùbá máa ní ọ̀ká bímọ, ó bọ́bọ́ náà ni.
Allahu Akbar.
Ọ̀ká bímọ, kò sí ìkẹ́ tó bá bí náà ju kí lọ, owó náà yóò bí. Irú eléyìí ò gbọdọ̀ tí wàá máa wá ṣe kí ni, kò gbọdọ̀ tí wàá máa wá gbalẹ̀. Irú ẹ̀ tí wàá máa wá bímọ, kó máa wá ṣe bákan àná nílẹ̀. Ipò tẹ̀jọ́dọ̀ yẹn, irú eléyìí ò ṣe kan tó yẹ pé ó lè bá wa gbèlú.
Allahu Akbar.
Aláti mọ eléyìí ò ṣe pé nítorí mo gbọ́ táwọn ènìyàn sọ pé wọ́n ní ẹ bàbá ọmọ yẹn àfa alákọ̀ọ́dọ́ fẹ́ fọwọ́ bò kí ni àbí gbogbo ẹni tí ó bá fẹ́ kí gbogbo ọ̀rọ̀ náà parun láyé ni.
Wàláhì tó náà fẹ́ kírú rẹ̀ ní tó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ fọ́mọ òun náà.
Kí ló sọ̀rọ̀ ni ó ṣẹlẹ̀ fọ́mọ náà ni. Ṣé ọmọ Ṣé oyún oṣù 9 tí ìyá àti bàbá tí ìyá tó gbé tó nọ́ọ̀sì ni? Àbí wàhálà ọjọ́ tí bàbá òní jẹ tí ò ní mú pé ẹ jáde káwọn ọmọ mi kó lọ, kó wá di pé ó fi rọmọ dé yunifásitì.
College education ló ti ẹ̀ wá.
College Ó wà padà yẹ tí àwọn náà, àwọn òbí ẹ̀ ti wò pé bí ọdún 3 sí 4 sí, àwọn náà máa rí èrè lórí ẹ̀.
Ó ti wà ní final year.
Kéèyàn wá dúró kó wá múru ọmọ ẹni tó bá ti ń dúró àbí ó sásá bẹ́ẹ̀ pé kí ìdájọ́ òdodo máa wà bẹ́ẹ̀, ẹni yẹn náà ní látúbọ̀ tán. Irú tó dẹ̀ tọ́ sí wọn náà dẹ̀ máa tọ́ sí ọmọ ẹ̀ náà, á tọ́ sí ẹ̀ náà.
Allahu akbar. Allahu akbar.
Inshallah bí kúndà ti láì. Nítorí pé ìkọ́ ilé yìí, nítorí mò ń gbọ́ interview ọmọ yẹn, asabula Ọlọ́run ọba dé, nítorí pé lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá já sí wípé kí ọkẹ́ dákẹ́ ni irú ọmọ yẹn, ẹsẹ̀kẹsẹ̀ náà ló yẹ kó ti gbàdájọ́.
Ẹ̀ kan dájọ́ ẹ̀.
Ẹsẹ̀kẹsẹ̀ ni. Ó sọ oníwọ̀kọ́ ló pa. Ó ní àmọ́ ńgbà tó wá di pé òmò tó fẹ́ ṣe, ó wá ń gé, ó wá ẹjọ́ tó ní tọ́ náà kéèyàn mú ẹ̀dìyẹ lásán.
Ó wá gé. Òkú adìẹ gẹ́gẹ́.
Òkú ẹ̀dìyẹ tó ní kéèyàn gé.
Ó gbọ́dọ̀
tó bá jẹ́ ó gbọ́dọ̀ máa fi gbẹ́pọ̀ ọmọ èèyàn. Gbẹ́pọ̀ ọmọ èèyàn.
Allah.
Eléyìí ò ń ṣe kíní o nílùú tí wà yìí o. Eléyìí ò ní jẹ́ nǹkan tí a lè fi àyè gbà.
Allahu akbar.
No, irú ò gbọ́dọ̀ máa gbèrú. Àti kíní kan wà tó jáde pé a láti bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀, because irú àwọn ọmọ yẹn náà ti ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ti ń ṣe irú kan báyìí, ó ti rí nǹkan yẹn lọ́dọ̀ àwọn ẹnìkan ni.
Ó gbọ́dọ̀ ní àwọn gáàngì kan bóyá ó yasẹ́.
Ẹ̀jẹ̀ ti bẹ̀, ó ní irú ọmọ yẹn, ó láti rí kíní yẹn Níbì kan.
níbì kan.
Àbáwọn kan ni wọ́n bẹ̀ tó bá ti wá ronú wípé kó o gé èèyàn, kó tún wá gbé ẹ̀jẹ̀ ẹ̀ síbì kan. Ẹ fi ẹ fọ̀rọ̀ ẹ dákun gbogbo èèyàn, ẹ jẹ́ ká jọ gbé wò. Kó o mú ọmọ tó fi di pé o gbẹ ẹ̀jẹ̀ sáyé ọ̀tọ̀, ó gé apá sọ́tọ̀, ó gé ẹsẹ̀ sọ́tọ̀, àwọn gbogbo ẹ̀jẹ̀, gbogbo àwọn nǹkan yẹn ajẹ́pọ̀ àwọn kan ló bẹ̀rẹ̀.
Àwọn àtẹ́lẹwọ́ méjèèjì.
Ipò ọmọ yẹn kú fún ara ẹ̀ ni, kò sí kankan láti fi gbà kó lọ́mọ ló kú fún ara ẹ̀. Ṣé tọ́mọ bá tẹ̀ wá kú fún ara ẹ̀, ẹjọ́ torí tọ́
Kí lè fẹ́ fi pàtì yẹn ṣe ká ló gbọ́dọ̀ lọ bá.
Ká ló gbọ́dọ̀ wá kú kó wá tẹ̀ wá pariwo náà. Ibi tó sọ pé òfẹ́ láti sí náà, jẹ́ ìrànlọ́pọ̀ ló wá padà ṣẹlẹ̀ yìí. Dépò pé mi ò gbà pọ́nmọ́ kú fún ara ẹ̀, wọ́n pa ọmọ yìí. Aláti tọwọ́ bọ̀, wọ́n gba fóònù ẹ̀, kó dẹ̀ ṣe investigation gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe irú àwọn nǹkan báyẹn tí wọ́n jọ ń ṣe. Èmi ò gbà pé tọmọ yìí kọ́ lákọ̀ọ́kọ́, ó níbi tọmọ yìí náà ti rí, because ọmọ yìí kéré sí ìfẹ́.
Wọ́n gbọ́dọ̀ wádìí.
A gbọ́dọ̀ ìwádìí gbọ́dọ̀ kọ́kọ́ lọ, nítorí wípé a gbọ́dọ̀ máa Yorùbá máa ní a gbọ́dọ̀ máa fi iná sórí òrùlé sùn.
Wàláì.
A gbọ́dọ̀, nítorí àwọn èyí tó kù ẹ̀ náà, àmọ́ ẹni tó máa ṣe, àmọ́
Ọmọ everybody ò safe báwọn.
Àmọ́ ọmọ, àmọ́ títọ́ ọmọ ẹni tí ó ṣe lọ́la. Irú ọmọ yìí ní kíákíá ni kò ń ṣe, kódà ìdájọ́ ògbọ́dọ̀ pẹ́ tó bá ti lọ náà nísìnyí, ó ti yẹ gbogbo ayé, òun náà dẹ̀ sọ pé òun lòún gé ló ti ṣe ẹbí tí èmi rò pé tó bá dé court, èmi rò pé yẹ kí ìgbẹ́jọ́ ẹ̀ púpọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kí gbogbo ayé kadẹ̀ rí bẹ́ẹ̀.
Masha Allah.
Kí ẹ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tó bá já sí pé ojú ọ̀nà ẹni wọ́n ń tọ̀. Ìyẹn jẹ́ inú nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí màá sọ, òun náà ni gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ àbáwọn àfáà tó já sí wípé ọ̀tọ̀ nìkan tá à ń polówó fáwọn èèyàn.
Masha Allah.
Ẹ get bẹ́ẹ̀, because aláti débẹ̀ káà náà bẹ̀rù àtúbọ̀tán dáadáa o.
Allahu akbar.
Káà náà bẹ̀rù àtúbọ̀tán. Ṣé ti rí pé lọ́dún ìgbàgbọ́ tèmi, tó bá ti ń di pé ẹ kíní iṣẹ́ kan àwọn fẹ́ ṣe, ó máa léèyàn ló máa ní bákan, èmi rí pé kíní yẹn scam ni, jìbìtì ni.
Jìbìtì ní.
Tó bá ti ń di wípé a máa nídìí orí èèyàn, a máa nídìí kíní kan, a máa nídìí igbá, lọ́dọ̀ tèmi, jìbìtì ni. Bí wípé wọ́n fi ń discharge èèyàn ni, bí ẹni tó ti gbogbo lọ́wọ́ ẹ̀ tó ti ṣe kíní kan fún, tó wá já sí wípé wọ́n wá bá bọ́ ìfẹ́ discharge ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀ rèé níran ni ó bí dìtàmì pé àkíní iṣẹ́ máa rí irú wọn yẹn lọ́lọ́ṣẹ́ olùkọ́ tó lọ́ṣẹ́.
Irú wọn náà wà dúró pé Mo fẹ́ wá túláàsì.
Ṣé gbogbo àwọn tí wọ́n ń polówó àwọn nǹkan báyẹn tó ti ń di pé ẹ kíní kan lẹ́ẹ̀tútù, kíní kan gbá ẹgẹ́ ti bẹ́ẹ̀ àwòkọ́, tó bá ti ń di irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó máa ṣẹ́kì wọn wò.
Allahu Akbar.
Ìyẹn dúró bẹ́ẹ̀ náà. Lẹ́yìn náà, àwa ògo Ìlọrin a máa wá ṣe àwọn iṣẹ́ kan, iṣẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfà, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti kó sí kọ́ máa mú nǹkan. Ṣé nítorí pé ojú lásán nǹkan tó ń ṣe, ojú lásán ò ṣe o.
Bẹ́ẹ̀ni, ojú lásán ò gbọ́dọ̀ ṣerú ẹ̀.
Ojú lásán kò gbọ́dọ̀ ṣe Tó ti mú nǹkan, tó ti ṣe everything.
Gbọ́dọ̀ ṣerú ẹ̀, gbọ́dọ̀ jẹ́ pé ó ti drug.
Gbogbo àyè, irú àyè tó bá ti ń bá irú àǹfààní àtẹ́kẹ́ bá ti gbó sẹ́gbẹ̀ẹ́ tẹ́ ń gbóòórùn àwọn nǹkan bí gbé bá kan tẹ́ bá ti ń gbọ́ bẹ́ẹ̀, irú àwọn yẹn ni wọ́n ń ṣe kí ni wọ́n ń practice àwọn nǹkan tá à ń sọ yìí.
Àwọn òórùn bí ọtí, ògógóró, Ọlọ́run jà rí pẹ́.
Irú àwọn yẹn, irú wọn yẹn, irú àwọn tá a bá ti ń kẹ́ fi irú àwọn èèyàn báyẹn, ó yẹ ká ṣe kí ni?
Ẹ̀kan kó wọn.
Wọ́n ẹni di kí ni? Ó ti di afurasí.
Allah.
Lọ́dọ̀ tèmi o, irú àwọn yẹn ti jẹ́ kí ni?
Ó ti di afurasí.
Wọ́n ti di afurasí.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn nǹkan míì wà, ìyẹn la máa sọ pé kò sí iṣẹ́ tí yàn lè ṣe láyé tí ò kì í sí jìbìtì mẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ṣe tiwọn lójú ọ̀nà yẹn, tó ń ṣe tiwọn dáadáa, irú àwọn eléyìí sìn, òun ni ó bàjẹ́ fáwọn ènìyàn.
Wàláì.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, original nǹkan ìjọba fi lè rí fake kan kẹmọ̀ pé original kan wà.
Original rẹ̀ wà nù.
Àmọ́ àwọn tó bàjẹ́, tó ń bàjẹ́, tó ń bàjẹ́, irú ẹ̀ làwọn ọmọ yìí.
Irú ọmọ yìí kò sí ìdájọ́ kankan, kódà kò gbọdọ̀ pẹ́.
Nígbà sọ fún wa ni pé iṣẹ́ àfà original, iṣẹ́ àfà wà.
Ọ̀tọ̀ ẹgbẹ́ Ọ̀tọ̀ ni ó ṣe bá gan, ó ṣe bá jẹ́ ọ̀tọ̀.
pé èèyàn ń tọ́jú yẹn. Àmọ́ àwọn ilé ìwé jẹ́ ká fẹ́ máa bú àwọn àfà.
Exactly, wá di pé nǹkan maramot tó ti di àwọn nǹkan ìkọ́ tí wọ́n tẹ̀lé náà mọ̀ pé kíní yìí wọ́n gbọ́dọ̀ káwé lọ́wọ́.
Allahu Akbar.
Tó bá ti wà ń bẹ̀ nínú nǹkan yẹn, ẹ̀gẹ́ ti bẹ̀ kì í ṣe nǹkan tó dáa, tó bójú mu.
Allahu Akbar.
Kò í ṣe nǹkan tó ṣe kíni ó bójú mu. Tó bá ti di mọ̀ pé bí wọ́n bá mọ̀ pé kíní yìí wọ́n gbọ́dọ̀ ká ìka èyí mọ́yàn lọ́wọ́.
Allahu Akbar.
Ẹ̀gẹ́ ti bẹ̀ kò sínú nǹkan yẹn. Àwọn yẹn ni ayédèrú èèyàn tí wọ́n sáwọnú nǹkan yẹn. But eléyìí tó ṣẹlẹ̀ yìí, Eléyìí
BKD Bodmas. Ó yẹ kó tẹ̀ tí wàá nílà ká iná látijọ́ yìí.
Eléyìí ìyẹn gbọ́dọ̀ dídájọ́ òdodo lọ́dọ̀ ọmọ yìí o, lórí tọmọ yìí.
Allahu Akbar.
Nítorí wípé tíyan bá dúró pé ìkan tí wọ́n tẹ̀ gbọ́dọ̀ bó ṣe ń wọ̀ yìí, bí kíni bó ṣe ń ìtì, bó ṣe ń gbóná yìí náà ló yẹ kí kíni ló yẹ kí ìkẹyẹ wọn ṣẹlẹ̀. Kó má jẹ́ bàtàwọn èèyàn bá ti gbàgbé, táwọn èèyàn bá ti wá gbàgbé.
Allahu Akbar. Ẹ blọọkù ọmọ yìí lónìí.
Ẹgbẹ́ mẹ́sì tó bá táwọn èèyàn bá ti wá gbàgbé, kò ní jẹ́ ẹ̀kọ́. Táwọn èèyàn bá ti gbàgbé kí ìdájọ́ yẹn tó wá, kò ní jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó kíni fáwọn tó ń bọ̀.
Allahu Akbar.
Lọ́dọ̀ tètè ìdájọ́ kíákíá ni. Tí wọ́n bá ṣèdájọ́ kíákíá tó bá pẹ́, kò ní jẹ́ ẹ̀kọ́ fáwọn tó ń bọ̀. Bó ṣe ń wọ̀ yìí, bó ṣe ń gbóná yìí, ẹgbẹ́ ti bẹ́ẹ̀ níbi tó ti ń sunkún lọ́dà, báwọn èèyàn ṣe sunkún lọ́dà, káwọn ti bí dọ̀mà sunkún bẹ́ẹ̀.
náà lè kí wáyé. Allahu Akbar.
Bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn sí nìyẹn.
Allahu Akbar.
Ìpín oníkálukú kẹ̀dẹ̀rì kò ní kọjá kéde ẹ̀. Kí lọ́mọ yìí sí ọmọ tó lọ ń gé gbá, tó lọ ń gáwó sí ẹjọ́ tó lọ, kí ni àwọn achievement tiẹ̀? Kí ni nǹkan tó ti ní? Ìtọ́lọ́wò bá sọ̀rọ̀ dà, kò sẹ́ni tó lè dà.
Èyí lè
Máa wá gbá, máa mú kíní à irú eléyìí. Nǹkan tí ò dání tó dẹ̀ jáde pé tó dẹ̀ ń bá wa nú jẹ́, ìbànújẹ́. Gbogbo ọmọ tó bá jẹ́ original ọmọ Ìlọrin o, òun náà gbọ́dọ̀ máa wà nú ìbànújẹ́ báyìí.
Wàláì, wàláì.
Ẹgẹ́ ni òun náà gbọ́dọ̀ máa wà nú ìbànújẹ́.
Torí pé kí ni yéé ṣiṣẹ́ wa.
Kí wọ́n mú odidi èèyàn, ó dẹ̀ mú kókó wẹ́lẹ́wẹ́lẹ́, kì í ṣe nǹkan tí wọ́n ń ṣe lù wá, kì í ṣe tìlú wa. Ẹgẹ́ ti bẹ́ẹ̀, nǹkan àjòjì tí ń wọ̀lú nìyẹn, ní nǹkan tí ò dẹ̀ dá nìyẹn.
Allahu Akbar.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wọ́n ní àti kékeré nìyẹn ti máa ń pe ká àrókò.
Kí ni náà láti ń dabọ làwọn láti sí àwọn ìgbésẹ̀ kan táyé fẹ́ lu alálàṣejù.
Ẹbí láti pẹ̀ka àrókò, nítorí pé tó bá dàgbà tán, apá òde ká. Àwọn tá a mọ̀ pé wọ́n máa ń ṣerú nǹkan yẹn, òun náà lẹ́rìí wọn tá a gbógun tì ní jọ́sí, tó wá di pé tó fẹ́ rí wa pé aláṣejù ni wá, nítorí pé tó bá ti di pé wọ́n ti ń gbalẹ̀.
Wọ́n ti ń gbalẹ̀ torí àwọn ẹni wọ́n ní sẹ́yìn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ẹ̀ bàbá ṣẹlẹ̀ nínú àtàdé sọ ẹ̀ náà, àwọn èèyàn tó dá wà gbẹ náà o, tó ń ṣe tí wọ́n tó dá, tó ṣe pé bí a kò jẹ́ dandan káwọn èèyàn káwọn tó tó rí bíbá àdúrà.
Kódà mo nínú àwọn followers máa ń pè mí tó jára.
Tó jẹ́ pé ó ṣe tẹ̀ dáadáa, but àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn, especially àwọn ọ̀dọ́ àjọ̀dọ̀ àti sásá bẹ́ẹ̀ nǹkan yẹn, látàrí pé kálukú wá nǹkan òjijì, ọlá ọlá òjijì.
Àwọn òkìkí òjijì, La ilaha illallah.
Ìdí eléyìí a ti ṣetán, Ògo Ìlọrin máa dúró lórí ọ̀rọ̀ eléyìí. Kódà a ti pe àwọn lọ́ọ̀yà.
Masha Allah.
Ẹgẹ́ mi kò jẹ́ lọ́ọ̀yà ìjọba nìkan ní òdòdó, lọ́ọ̀yà wa náà máa wà pẹ̀lú wọn báyìí.
Allah.
Gbogbo tó bá jọ ń lọ báyìí, àfẹ́mọ̀ tó lè jẹ́ kíákíá ni, nítorí pé jẹ́ kíákíá yẹn ló máa jẹ́ kọ̀.
Masha Allah.
Ilé gbọ́dọ̀ tuntun lórí ẹ̀. Ọmọ náà ti agree tó ń kún èèyàn, òun ló ń kún èèyàn.
Ọlọ́run ló ń kún.
Àtọ́ ti agree yẹn, kò sọ̀rọ̀ kankan lórí ẹ̀. Ẹgẹ́ ti bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ kankan lórí ẹ̀, kí ìdájọ́ dé lórí ẹ̀ straight.
Allahu Akbar.
Kò jẹ́ bí àárín yẹn bí ó ṣe jẹ́ ibi tí èmi rí kan sí nìyẹn.
Allahu Akbar.
Akọ̀fẹ́ àsìkò yìí a fi tọrọ fáwọn òbí pé kọ́lọ́n kó Nítorí kò sí tí wọ́n lè fi, kò sí nǹkan tó lè rọ́pò nǹkan yẹn.
òbí Hafsọ yẹn tó jẹ́ olóògbé yìí. Wọn kò sí tó lè dín fún àwọn òbí ẹ̀.
Àfọlọ́hun.
Allahu Akbar.
Kò sí. Ìyọ̀lẹ̀ sọ pé ó wá dùn wọn tó àbó wá láàánú wọn tó pé ní kọ́ gbọmọ tiẹ̀ kọ́ fi sọmọ. Kò rọrùn. Àfọlọ́hun ọba lọba tí máa ń rọ́yàn lójú, tí dẹ̀ máa ń fi, tí máa ń gbà bànújẹ́ lọ́wọ́ èèyàn, tó máa fi ìdùnnú tó máa fi rọ́pò fún yàn. Kọ́lọ́hun kó jọ kó gbà bànújẹ́ lọ́wọ́, kó bá fi ìdùnnú kó bá fi rọ́pò fún wọn.
Àmín.
Lóògùn tọ́lọ́ orúkọ báyìí, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé wọn mọ́.
Masha Allah.
Àmú báyìí àwa dúró lórí ìdájọ́ òdodo, kó dẹ̀ jẹ́ kíákíá, ní kíá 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 ni. Kò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan lè ṣe pé kí ni so ẹni tó bá wá dúró, kódà mo fẹ́ lóòótọ́ àwọn lọ́ọ̀yà náà wá fẹ́ gbó wọn, mo fẹ́ wo lọ́ọ̀yà gẹ́gẹ́ tó fẹ́ tó fọmọ yẹn kan.
Àfi lọ́yà tí ò bá lójútì ló kù.
Ó sọ pé iṣẹ́ wo ló ń gbà? Iṣẹ́ gbà kan ni mo fẹ́ wò.
Aláìlójútì ló kù. Torí àwọn kan bẹ nínú àwọn lọ́yà tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ àtibọ̀tán.
Mo fẹ́ wò ó. Mo fẹ́ wò ó.
Allahu Akbar.
Ọlọ́run bá irú aburú tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run dákun, Ọlọ́run ní tó ṣẹlẹ̀ mọ́ ní gbogbo lọ́rìn.
Àmín, àmín, àmín.
Àsìkò mi náà mo dẹ̀ tún fi sọ fún gbogbo àwọn ọlọ́pàá yẹn náà, ẹ dákun, kọ́ bá wa tọ́ pínpín.
Masha Allah.
Ẹgẹ́ ti mẹ́ kárí yẹn, kára àwọn èèyàn díẹ̀, kára àwọn èèyàn díẹ̀, kára àwọn èèyàn díẹ̀, because wọ́n pọ̀.
Masha Allah. Bẹ́ẹ̀ni.
Wọ́n pọ̀. Ó dẹ̀
Wọ́n pọ̀. Táwọn ọlọ́pàá bá bá wa ṣiṣẹ́ dáadáa, wọ́n mú àwọn
ó dá èmi ní ojú pé ọmọ yẹn rí nǹkan yẹn, àbí wọ́n ń ṣerú nǹkan yẹn ní ojú ẹ̀, àbí wọ́n ń bẹ nírú nǹkan yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi Ó gbọ́dọ̀.
Ó gbọ́dọ̀ níbi tó ti rí. Kò ṣe kò ṣe pé
Ó fi di wípé fi select gbogbo orúkọ ṣe àdó.
Ó ṣe perfectly.
Nǹkan tí ọmọ pa ló ṣe, nǹkan tó mọ̀ pa ẹ̀.
Bàbá Bariga á gba ìpè fa táwọn èèyàn pè wọlé, torí gbogbo tá a sọ yìí nìṣẹ́ lójú ẹlòmíì, bígbà tí àwọn ìkú yìí ní lójú ẹlòmíì, ẹlòmíì náà lè ní view tiẹ̀, torí pé Ọlọ́run fún wa láàká ìbá kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ní bá a sì ṣe ronú. Nọ́mbà ni mo ti pin sí ojú screen wa yìí, 09060693743. Ẹ lè pè ní direct call, ẹ lè pè lórí WhatsApp. Ẹ jẹ́ mú second phone tí mo fi ń ṣe WhatsApp rẹ̀ tí ó wọlé sí. So 09060693743. Mo sì rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, àtẹni tí ọ̀rọ̀ yìí jẹ lógún tó mọ̀ wípé ọ̀rọ̀ gidi ni, àròyìn kẹ́ bá wa share program yìí kó rìn dáadáa, kẹ́ ẹ sì má dáwọ́ dó níbi ìmọ̀ bá wa tẹ love and like. Masha Allah. Ọ̀kanlọ́mọ Adébáre Emir Kowé 001, salamu alaikum.
Wa
alaikum salam wa rahmatulahi wa barakatuh. Masha Allah.
Mo kí olórí gbogbo ìdílé òkú lọ́wọ́ ilé lóko.
Àwọn náà ń dá yín lóhùn bí o.
Orí Bàrígà.
Ẹ ṣeun.
Adamallahu hayatakum.
Ẹ ṣeun, àdúgbò ẹ ṣe dáadáa náà lẹ́yìn náà wá sàn.
Alhamdulillah.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí inú mi dùn pé tètè jáde. Torí tí ẹ bá tètè jáde, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ aláìní làákàyè nínú ayé ẹsẹ̀ ló máa sílẹ̀ àwọn balàbalàbà. Ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò sí iṣẹ́ wọn tó táwọn aláburú nínú iṣẹ́ yẹn. Gbogbo iṣẹ́ pátápátá lọ́nà àwọn aláburú. Iṣẹ́ ọlọ́pàá ti da tó yẹn, aláburú wà bẹ́ẹ̀.
Allah.
Aláburú bẹ̀rẹ̀ ìjọba máa mú kúrò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ lọ́yà ti da tó yẹn, àwọn lọ́yà ti dáàbò ní wà bẹ́ẹ̀. Aláburú bẹ̀rẹ̀ lẹ́yìn ìjọba máa mú kúrò bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, lọ́wọ́lọ́wọ́ mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ẹ má bínú o.
Náà.
Lọ́wọ́lọ́wọ́ tó bá yín sọ̀rọ̀ yìí, èmi ti rí sáà tó ti fi sáà nínú ọ̀rọ̀ tó ti ilẹ̀ sáà sáà ti sáà nínú.
Allah.
Ilẹ̀ tí mo kó sọ̀rọ̀ ẹ̀wọ̀n lọ nìyẹn, àṣírí ti tú pé sáà ló ní sáà ló ti ta.
La ilaha illallah.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ kọ́ lẹ́nu.
Masha Allah.
Ó túmọ̀ sí pé gbogbo iṣẹ́ ló ní àwọn aláburú. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀yọ́ mọ̀ wípé ní iṣẹ́ aláàbá aláburú pọ̀ bẹ́ẹ̀ o, wọn kò ṣe gbogbo wa.
Masha Allah.
Àwọn aláburú bẹ̀rẹ̀ ni ká kó kúrò bẹ́ẹ̀. Akẹ́kọ̀ọ́.
Masha Allah.
Tó fi inú mi ṣe sùn pé ọjọ́ ta fẹ́ dá ògo Ìlọrin yìí sílẹ̀. Mo lè sọ pé mo wà nínú ẹ̀tọ́ náà wúlò pé ká jọ dá ògo Ìlọrin yìí sílẹ̀. Tí àwọn ẹ̀kọ́ ọlọ́pàá fi tọmọ Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Àjọjà sílẹ̀.
Alhamdulillah.
Ìdí ta torí ẹ̀dá sílẹ̀ báwọn ni bàbá Bàrígà ti sọ pé àwọn tó jẹ́ aláburú náà ọmọ Ìlọrin tó ń gbà lọ sórí jẹ́ ká mú ọ jáde. Báwọn tó sọ. Tí wọ́n gbà Ìlọrin lórúkọ jẹ́. Kájẹ gbogbo ti àwọn tó fẹ́ gbogbo ti lọ́rin.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n náà ìkọlá dájúkọ. Ìta dájúkọ ní pé àdájúkọ àwọn tó gbogbo ti ògo Ìlọrin.
Masha Allah.
Ọlọ́run wá fún wa lókun yẹn jà, àdìjàjà, àjàṣẹ́gun, àdìjàjà borí.
Alhamdulillah.
Gbogbo àwọn tó gbogbo ti ògo Ìlọrin, Ọlọ́run ti mú wọn lọ́wọ́ dájú, wọn lè kéré bàtà yóò fi parẹ́.
Agbára Ọlọ́run.
Àmín.
Ìjọba yìí tó kù náà ṣe pé ẹjẹ́ alájà tó kọ àwọn aláburú tó jẹ́ ọmọ Ìlọrin àtọmọ Abẹ́òkúta tó bá jẹ́ àbá àti bá àbá lórúkọ jẹ́.
Masha Allah.
Ẹjẹ́ àwọn ọjà tó kọ wọ́n. Àwọn ni wọ́n ba àwọn náà ba àbá lórúkọ jẹ́.
Allahu akbar.
Gbogbo yẹn náà sì àtẹ, ẹ má bínú sà, ẹ má bínú ọ̀pọ̀lọmọ. Ẹ o, ẹ má bínú sà, mo fẹ́ kí lẹ́yìn ibi kinní kan. Irú ijó ní ìsìn mo rí, mo fẹ́ kí lẹ́yìn ibi ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn because I need ẹ gidi gan. Níbi àwọn program kan, program yẹn tí bá sọ ní táìmù tí nǹkan yẹn ń ṣẹlẹ̀, ó máa dàbí ẹni wípé àbí ẹnìkan nìyẹn ń tafà sí ni. Nítorí pé ta bá ní kí àbùkù kó má káwọn èèyàn wa, káwa náà má lọ fi ọwọ́ ara wa fa àbùkù wá fáwọn èèyàn wa.
Masha Allah.
Because nínú àwọn ọmọ Ìlọrin, àwọn ibi tí wọ́n pè èèyàn sí ṣe gbá ṣàwo. The next ni pé ẹ tún wá máa wá fi orúkọ àwọn bàbá wa tó jókòó nílẹ̀ tí wọ́n mọ̀ kankan. Ẹ tún wá máa fi orúkọ jẹ́ pé àwọn bàbá ló ẹyin wá, àwọn kìnnìkan.
Ẹ máa lọ ganu, ẹ lọ ganu sóde olóde.
Gbogbo àwọn kan bẹ́ẹ̀, gbogbo orú àwọn kan, ok, gbogbo ẹni tí ẹ bá ti ń bá ìwà àìníṣìjú lọ́dọ̀ ẹ̀, kò sí ìkàtẹ́ lè kàmú lọ́wọ́.
Allahu akbar.
Ẹ wo Àdìo, Ọlọ́run kó bá wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ jọ tó kọ lọ ẹbí eléyìí, ẹ jẹ́ ká fi ṣí ilẹ̀kùn láti fi kọjú àwọn tó ń ṣe.
Ah, bó ṣe rí nìyẹn, àwọn máa lọ bá àwọn ọlọ́pàá yẹn.
A ti dé báyìí.
Gbogbo àwọn tó bá kù lórí ìkan yẹn, gbogbo àwọn tó bá kù, wọ́n gbọ́dọ̀ mú jáde.
Irú àwọn tó mú yìí sìn, irú àwọn tó mú yìí sìn, kò lẹ́jà bá kàn, wọn kì í ná búrẹ́dì. Ìdájọ́ ẹ̀ kíákíá ni.
Kíákíá ni, kò gbọ́dọ̀ pẹ́.
Tẹ́lẹ̀ rí yàtọ̀ fọ́mọ yìí náà, bàbá Bàrígà.
Náà.
Ẹni náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfáà yẹn láti mú ni wọ́n. Láti mú ni wọ́n. Àwọn náà gba ẹgbẹ́ àfáà lórúkọ jẹ́.
Wàláì.
Gbogbo ẹgbẹ́ dúró dédé ìjẹ́pẹ́jọ́ tí ń ṣe jálàbí orúkọ yóò bàjẹ́ rí. Àwọn ọmọdé tó máa jà wọ́n kọ́ ṣe ẹ̀yìn àkúrò ara yìí lára.
Kò sẹ́ni tí ọ̀gá pé àdéhùn bàbá àdéjà òun máa ń gbàyàn là ní àìsàn tó bá lóògùn. Bá lọ́dọ̀ bàrígà ọ̀rọ̀ máa rí wòsàn.
Alhamdulillah.
Ẹni bá bẹ lọ́wọ́ tó bá lọ́dọ̀ bàrígà máa rí wòsàn àbí tọ́lọ́wọ́ bá ti ṣe tọ́lọ́.
Alhamdulillah.
Ọlọ́run lọ àdé olórí tọ́lọ́ bá ìkọ́ni kò lẹ́ni fún tọ́lọ́ lọ́wọ́ máa ń tó tọ́wọ́ ẹ̀ sí.
Alhamdulillah. Alhamdulillah.
Àwọn jìbìtì tó jẹ́ ọmọ Ìlọrin ẹja flush ọjà.
Pẹ̀lú
Gbogbo iṣẹ́ yẹn ó ti débẹ̀ báyìí sí. Ọ̀rẹ́ ti dé báyìí.
Ẹja gbé kọ́ọ̀lù ẹlòmíì ọ̀kan lọ́mọ.
Ọ̀rẹ́ ti débẹ̀ báyìí sí. Ó ti débẹ̀ báyìí. Ó ti débẹ̀ báyìí.
Ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù àwọn external náà.
Naam. A gbọ́dọ̀ débẹ̀ fúnra wa ni. A gbọ́dọ̀ débẹ̀ ni.
Salamu alaikum. Bẹ́ẹ̀ ni, kí lórúkọ yín láti wọlé tí ń pè wá?
Àbá àdúgbò white ní pè yín.
Masha Allah.
Láti Lagos Island.
Kí lẹ fẹ́ bá wa dá sí lórí ètò ní ṣókí?
Ìdarí lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ó yẹ kí wọ́n bá wa tọ́jú rẹ̀ dáadáa, kò tí ì jẹ́wọ́.
Masha Allah.
Ó sì láwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe.
Ẹ̀yin tá à ń sọ náà nìyẹn, tẹ́ bá lórí ètò kan tá à ń sọ náà nìyẹn, aláti lọ bá ọlọ́pàá yẹn because nǹkan yẹn kì í ṣe nǹkan tó nìkan dá ṣe.
Wọ́n gbọ́dọ̀ mú àwọn yòókù. Wọ́n gbọ́dọ̀ mú wọn.
Ó gbọ́dọ̀.
Masha Allah.
Ó gbọ́dọ̀.
Owó ìtọ́sọ pásítọ̀ ló mú kíníkà yẹn kò tí ì sọ.
Àdúgbò sọ̀rọ̀ kábíyàsí pàtẹ wàá mẹ́yàn, àdó wàá mú ọ̀bẹ, ó wá ń kú, ó kú yàn.
Hello, salaam alaikum. Salaam alaikum. Hello program, hello fóònù tẹ́ fi ń gbọ́ program wa yẹn. Hello program wa yẹn lẹ́gbẹ̀ẹ́ yín. A ní hello rẹ̀. Salaam alaikum. Salaam alaikum. Wa alaikum salam wa rahmatullah. Hello program wa tẹ́ ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́ yín rẹ̀ etí ègbéjì. Kí ló kọ yín láti bolẹ̀ tí ń pè wá? Náà bẹ́ẹ̀ sọ̀rọ̀ jákè, sọ̀rọ̀ jákè. Tọ́ àwọn kọ́ la já o. Salaam alaikum. Salaam alaikum. Network. Wa alaikum salam wa rahmatullah. Kí lórúkọ yín láti wọlé tí ń pè?
Ní fọdúnlá.
Wa alaikum salam, à ń dá yín lóhùn.
Abu Jabir ló sọ̀rọ̀ láti Saudi Arabia.
Masha Allah. Naam, kí lẹ fẹ́ bá wa dá sí lórí ètò?
Ẹ pẹ̀lẹ́ kó tó bàbá Sàkámà.
Ẹ ṣeun gan.
Ṣé rí àwọn tá jẹ́ ọ̀dọ́ àfáà ní ìlú Ìlọrin?
Masha Allah.
Àwọn ló yẹ kí gbogbo àwọn àgbàlagbà àfáà pè. Àfáà tí ò níṣẹ́ lọ́wọ́. Hello?
Náà, à ń gbọ́ yín.
Àfáà tí ò níṣẹ́ lọ́wọ́ tó ń kọ́lọ́pàá káàkiri tó ń lo mọ́tò 5 million, mọ́tò 20 million. Àpẹẹrẹ wo ló fẹ́ fi lélẹ̀ fáwọn àfáà ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn?
Masha Allah.
Àfáà tí ò níṣẹ́ lọ́wọ́ tí ń kọ́lọ́pàá mẹ́rin márùn káàkiri, àpẹẹrẹ wo ló fẹ́ fi lélẹ̀ fáwọn ọmọ kéwù rẹ̀?
Masha Allah.
Ìgbà táwa sì wá kékèké, àyẹ̀ni tó jẹ́ àdífà ilé ọlọ́rọ̀ nísìn.
Masha Allah.
Táwa ní kékèké, táwọn tó já síwájú wa, táwa bá ń tọ́ bá ń jó sí àbí táwa pẹ̀lú wọn. Tí àdífà yẹn bá ń bọ̀ gbáyà tó wọn ní Alájí Kánò tó bá ń bọ̀. Gbogbo kátà bá ń jó pápátá gbáyà máa ń gbé pamọ́ ni. Tá a sábò lẹ̀.
Allahu Akbar.
Tí àlífà yẹn ò gbọdọ̀ bá wa ń bẹ̀.
Allahu Akbar.
Ó ti wá jẹ́ pé nísìn gbogbo nǹkan tó jẹ́ àwọn kan tí ọ̀dà ẹbọ ẹbọ ẹ̀ làwọn ọ̀dọ́ àfà fi proud.
Masha Allah. Ní kúkúrú káwọn àgbàlagbà ó pè wọ́n.
Àwọn ọ̀dọ́ àfà ń sìn, wọ́n àti àwọn ọ̀dọ́ àfà kéékèèké, kò sí èyí tó kọ́ ẹ̀ lọ́gbọ́n fi tí kọ́ ẹ̀ níbẹ̀ yóò sì máa sáré lọ.
Ẹ dákun, fẹ́ kẹ́ ẹ bá wa ṣọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn, àwọn yẹn wà
Bàbá ní láti Saudi, ẹ hold on, ẹjọ ẹ má di kọ́tù wọn. Bàbá tó láti Saudi, ṣé ti ta bá ní káwọn àgbàlagbà máa pè wọ́n ọ̀tọ̀ ni ẹ ṣáà jẹ́ káwọn àgbàlagbà fúnra àwọn fún wa wá.
Àwọn àjọ ti dé láti bára wa
wí. Ẹjẹ́ kájọ máa ẹjẹ́ kájọ ọ̀rọ̀ alẹ́ mọ̀ báyìí.
Ẹ jẹ́ àjọ bára wa wí báyìí.
Ẹjẹ́ ti bẹ́ẹ̀ kájọ ọ̀rọ̀ alẹ́ mọ̀ káwá kó lọ síwájú wọn pé kí ló fà nǹkan tó fà ní. Ẹ̀ tí bàbá ẹ̀ bá ń ṣe irú ẹ̀ pé nǹkan tí bàbá ẹ̀ fi lélẹ̀ fún ni á mọ̀. Ọ̀rọ̀ ti di báyìí, ọ̀rọ̀ ti di tó lágbára báyìí. Nítorí tó bá ní kò kàn ẹ́ lẹ́ni òbẹ̀ni tó kàn lọ́la o.
Wàláì wàláì.
Inú wa tẹ̀dẹ̀ rèé kò ṣeé ṣe bí bàbá.
Kò sí wá sí ọ̀dọ́ àfà kankan tó kọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ sí ju bóyá.
Òun náà láti sọ fúnra wa yìí oníkálukú akọ́ṣe pẹ̀lẹ́.
Àwọn motivational speaker sọnù.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ pẹ̀lú mùkúmu tí wọ́n bá ti ọ̀pọ̀lọpọ̀ ẹni tó mú mùkúmu tó mú gbá tó máa wo.
Kò sí gbogbo alamara wa mọ tí náà kúrò sí amadélé ìdí tí o.
Ọlọ́run kò kù wá lọ́wọ́, ẹ̀yin náà má fi wálẹ̀ ẹbí Ìlọrin náà lẹ́yìn náà. Ẹ fi tẹ́ bá ti ṣe tán ẹ pè àfáà Sàkámọ̀. Ẹ wo àfáà wa láti Saudi. Sàrà lẹ́kùn ẹgbọ́n mi, tẹ́ bá ti ṣe tán ẹ pè àfáà Sàkámọ̀. Ogbó Ìlọrin ni gbogbo alẹ́ lájọṣe, àjọṣe ni ẹ pè wọ́n lẹ́yìn, àjọ wà àjọ fọlúmọ́ ni. Kò ń ṣe tiwa nìkan, kò ń ṣe pé kíní ni gbogbo alájọ lásẹ̀sì sí, kò ń ṣe pé tẹnìkan ni.
Masha Allah.
Àjọ nílùú ni.
Ẹ ṣeun gan.
Àmín.
Àmín. Salamu alaikum. Ah ah, alhamdulillah. Ẹ rí i pé Ọlọ́run ṣetán tó fẹ́ dá gbogbo àwọn ọ̀dọ́ lóhùn. Gbogbo àwọn tí wọ́n ń pè wọlé nísìn, ọ̀dọ́ ni gbogbo wọn. Ẹ wo ọ̀rọ̀ gidi tí ń jáde lẹ́nu everybody. Ọlọ́run kó dákun. Bá a ṣe ń wí síta yìí náà ní kọ́lọ́run já rí ní kọ̀rọ̀.
Àmín.
Tọ́lọ́pọ̀lọpọ̀ ẹlòmíín náà bẹnu àwọn àfáà tí ń ṣe wá sí ọ̀tọ̀ ní tí ń wí níta, ọ̀tọ̀ ní tí ń ṣe nínú ilé. Ọlọ́run dákun àbíọ́ àfògbò rẹ̀ bíọ́. Gbogbo àwa tá a láníyàn dáadáa, Ọlọ́run jẹ́ mi wógún lérí dáadáa. Mẹ́jọ agbára ọ̀tá ó ká wa.
Àmín.
La ilaha illallah. A sì ní ìfàní àti gba ìpè bíi mẹ́ta sí i. A ní ìfàní àti gba ìpè bíi mẹ́ta sí i. Ẹrú Ọlọ́run kan sì ń pè mí látòrí WhatsApp.
Bóyá ẹ jẹ́ n pè ẹni náà, ẹ̀yìn rí bí píìkì ọ̀la pé àwọn èèyàn wà ní online nígbà náà ni. Ẹni yẹn ti ń pè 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 pè, àmọ́ Imam Kuwatullah lórúkọ wọn, wọ́n sì ń kọ́mẹ̀ntì látẹ̀kàn ní ti ń gbé orúkọ wọn wá lọ́dọ̀ mi báyìí pé Imam Kuwatullah. Tọ́lọ̀ bá ní kí nẹ́tíwọ̀kì wọn dá, èmi gẹ́gẹ́ tí ń pè wọ́n fúnra ra mi. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ́mẹ̀ntì àárín yóò Mansuru Ọ̀jẹ́bọ̀dé.
Ló sọ.
Ó ní kí àáfàá mọ́ polówó ọṣẹ ìtajà mọ́.
Ẹ wá sọ fún ẹni, ẹ sọ fún ẹni yẹn pé ìkọ́ tó bá já sí pé ẹni tó ń sọ kò mọ tó ń sọ ni. Àwọn amúnibú ni ẹ̀rọ bí yẹn ni.
Wàláì.
Àwọn eléyìí ló ń jẹ́ kí àwọn eléyìí ojú kan tó ṣẹlẹ̀ yìí lọ́ fi wú àwọn ẹlòmíì.
Wàláì.
Gbogbo tó bá ti ṣe tí ò bá ti sí ìkan èèwọ̀ níbẹ̀, tí ò sí tí ò bá ti sí ìkan èèwọ̀, ìkan tọ́lọ́hun ò fẹ́ tí wọ́n náà mọ̀ ìkan tọ́lọ́hun ò fẹ́, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, tí ò bá ti sí bẹ́ẹ̀, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, kò sí tó bàjẹ́.
Olólùfẹ́ wa tiẹ̀ wá ní Mansuru Ọ̀jẹ́bọ̀dé olólùfẹ́ wa. Ṣé bọ́sẹ̀ lọ, ṣé bọ́sẹ̀ ní.
Àpò mọ̀ ṣe kò ṣàdúrà sí pé ó kẹ́ Ọlọ́run báyìí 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 báyìí.
Ó tẹ̀ ṣe prógámù kan jọ kan, bàbá Bariga, mo ní ọṣẹ ìbò tá a fi ń wẹ̀ ọṣẹ ni.
Àti bọ́pọ̀ kan mọ́ ni.
Tá a fi ń wẹ̀.
Ó láwọn kan tó pọ̀ mọ́, ó láwọn ewé elégbò.
Ọṣẹ ni. Àmọ́ àwọn kinní kan.
Tó fi sọ pé kíní yìí o, egbò ewé mi egbò ni o.
Mo tẹ̀ fẹ́ Mo tẹ̀ fẹ́ lọ láì rúkìá ni àwọn ewé àtegbò kan bẹ.
Tó bá ti ṣe ẹ̀kọ́ báyìí. Mi ìtẹ̀fẹ́ ká kó lójú ọ̀nà mi, mi ìtẹ̀fẹ́ kọ́ dà ìbá ti wá.
Tó jẹ́ pé Ẹ àádàkẹ́rì sí kọlù bá ti wọlé. Àwọn ewé kan bẹ tó jẹ́ pé ní òórùn wọn lásán, àṣẹ tọ́lọ̀ fi sára wọn, gbogbo tó ń pè ní evil spirit wọn ò ní súnmọ́ yẹn téèyàn bá lò.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn ewé bẹ́ẹ̀ téèyàn bá kó ọmọọṣẹ́ téèyàn fi wẹ̀, Ọlọ́run ló fún ewé òun lágbára. Kì í ṣe pé àbẹ́kẹ̀yàn
Àwọn amúnibú ni ẹ̀rọ bí yẹn ni. Àwọn amúnibú ni irú àwọn ẹni.
Kí lórúkọ yín láti bọ̀lẹ̀ tó ń pè?
Láti Ìbàdàn ni o.
Mashallah, kí lórúkọ yín?
Orúkọ mi Ibrahim.
Mashallah, kí lẹ fẹ́ bá a sọ lórí ètò?
Náà, lórí ọ̀rọ̀ abanilórúkọ jẹ́ àfààní.
Mashallah.
Mo mọ̀ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, tí ò bá jẹ́ pé Ìlọrin náà jẹ́ ìlú ẹ̀sìn, àìmọye ìlú ní àwọn ọ̀daràn bẹ́ẹ̀ ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé òun àgbérò ètò tẹ́yìn gbé jáde pẹ̀lú ìtẹ́ ìṣe pẹ̀lú bàbá ṣèkà bàbá Bariga ń ṣe.
Allahu Akbar, inú mi sì dùn ẹni Ìbàdàn ní.
Tó bá jẹ́ pé irú tẹ́yìn ṣe yìí, tọ́mọ tọ́daràn kan náà bá ti ṣe bẹ́ẹ̀ nìbàdàn, tẹ́nì kan náà ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, táwọn ọmọ Èkó tó wá pera wọn jọ, táwọn ògo Èkó tó pera wọn jọ, àwọn ògo Ìbàdàn táwọn náà pera wọn jọ, ẹ rí i pé kíní ó ti dínkù.
Mashallah. Allahu Akbar.
Mo dẹ̀ jẹ́rìí bí bàbá Bariga ti ń sọ yẹn sìn, mo jẹ́rìí bàbá Bariga pé wọ́n tọ́ dáadáa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ wọ́n kan ṣe rí irú àwọn gúrúùpù ọ̀daràn ọ̀dọ́ bẹ́ẹ̀ yẹn, àwọn tí kò náà ti jìnnà sí, àwọn tí kò náà ti sọnù sí.
Allahu Akbar.
Ẹ wọ́n wọ́n ṣẹ́ bí bàbá Sàkámà ń ṣe láti jẹ́ yìí.
Alhamdulillah.
Èló lè fún bàbá Sàkámà?
Astaghfirullah.
Wọ́n farajì fún kìlú kìlú mọ́ bàbá jẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀, àwọn ọ̀daràn wọ́n tó fẹ́ mọ orúkọ wọn jẹ́.
Wallahi.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá Bariga ṣe ń tún wọ́n ṣe ń gbìyànjú yìí náà, àwọn ọ̀daràn wọ́n tó fẹ́ mọ orúkọ bàbá Bariga jẹ́. Ṣùgbọ́n mo wá fẹ́ kẹ́ wá lu opportunity wọn mọ́ ẹ̀. Kò sí gbogbo irú tọ́mọ yẹn ṣe fọ́mọ lọ́mọ ẹ̀. Kò sí ni wọ́n ní àgbàlagbà kan ibi tí wọ́n ti tí kìíní tí kìíní ti generate wá.
Mashallah.
Tó bá press.
Ìyẹn gangan la fẹ́ bá ọlọ́pàá ṣe láti bá wọn ṣe mítì lórí ẹ̀, because kíní yìí kì í ṣe pé ọmọ yẹn ló bẹ̀rẹ̀ látòrí ẹ̀, ó ti níbi kan tó ti gbé kan yẹn bọ̀. Ọjọ́ orí ọmọ yẹn kéré, ó bí àwọn kan wà tó ń bẹ ni àbí tó ń ṣe kankan yẹn lójú ẹ̀, kì í ṣe láti dọ̀dọ̀ tiẹ̀ aláti kọ́kọ́ mọ̀ yẹn.
Ẹ jẹ́ kí n fún yín ní kíní kan sà.
Naam.
Ṣe rí tẹ́ ẹ bá jẹ́ kóòtù sí, ó likely ìdábì wọn fáwọn èèyàn ńlá lọ́wọ́ wà lábẹ́ àwọn ọmọ irú àwọn tó ṣe nǹkan báyìí. Ó likely kẹ́ ẹ bá kó jẹ́ pé fáàrù lẹ́ẹ̀bà ní kóòtù pẹ̀lú ọmọ yẹn máa defend ọmọ yẹn.
Bẹ́ẹ̀.
Ẹni yóò ṣorí ibu ni. Irú nǹkan tó tọ́ sí, irú nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yóò ṣẹlẹ̀ sẹ́ni ọmọ ẹni náà ni. Tí ọba máa gba owó gbogbo tí ọba ń ṣe náà, tí ọba ti fi bẹ̀rù Ọlọ́run sí, àtúbọ̀tẹ́ ni ẹ náà lè da.
Wallahi.
Ó ní sọ pé torí pé iṣẹ́ tó ń ṣe ni wọ́n wá gbé iṣẹ́ wa bàtẹ́ náà mọ̀ pé ìkan yìí tí wọ́n gbọ́ pé tí ò dá ni. Ìkan tó balẹ̀ ayé jẹ́ nìyẹn o.
Wallahi.
Ìkan tó balẹ̀ ayé jẹ́ nìyẹn o.
Naam.
Yes sir.
Naam.
Àti dé kóòtù yìí tá a fẹ́ lọ jà against àwọn fọ́sà kan. Wàláhì ní ọjọ́ táwa máa dé kóòtù, àwa tá a fẹ́ lọ jà, a fẹ́ jà fáwọn aráàlú tí wọ́n fẹ́ àwọn tí wọ́n ní ẹ ẹ ẹ mọ̀ bá yẹra ẹ bá fẹ́ yọ irú àwọn èèyàn yẹn la fẹ́ lọ bá jà. Wàláhì ní ọjọ́ tá a dé kóòtù, inú àwọn fan tó lágbára jù ní Nàìjíríà yìí, gbogbo àwọn èèyàn yẹn àtàwọn ọ̀gá wọn ládìkú, wọ́n dẹ̀ gbé bàbá ńlá jíìpù wọn ìyá dọ́kú. Wọ́n ní sáwọn tá a fẹ́ bá ba ọ̀rọ̀ yìí kóòtù lélẹ̀ tó bá pẹ̀lú sáà yìí. So irú probability wà ó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ bàbá àsàlẹ̀ irú ọmọ tó pa ọmọ ọlọ́mọ yọmọ tó jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀jẹ̀ ọmọ yẹn ó jà.
Àwọn tí yóò jà kíákíá, yóò tẹ̀ sí ìjà báyìí.
Lágbára Ọlọ́run.
Ó jà bó ti jà báyìí. Bọ́jẹ́ fẹ́ fọwọ́ bo ilé ìmọ̀lẹ́ àfẹ́wò kó tẹ̀ sọ̀rọ̀ lórí pọ́fẹ́ fọwọ́ bo yẹn, kò sọ lórí burúkú náà bàbá ta nílùú wa yìí.
Alhamdulillah.
Kò sọ lórí burúkú bẹ́ẹ̀ tó bá lọ́fẹ́ fọwọ́ bo ilé bọ́ bó kíni.
Kí wọ́n tún Ẹ wá dákun bàbá Bàrígà, torí Ọlọ́run, bàbá Bàrígà, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn àfáà tí wọ́n máa ń sọ pé ẹ gbọ́dọ̀ jẹ èèyàn kẹ́ ẹ tó jẹ èèyàn, ẹ dákun, ẹ bá wa fẹ́ẹ̀tì àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe lẹ́jọ́ bẹ́ẹ̀.
Fọwọ́ bó kíni. Ṣé ti gbọ́? Ẹ máa gbọ́. Ṣé ti ẹ máa gbọ́? Ṣé ti ẹ jẹ́ kíkọ́ mi fún ọ̀rọ̀ yẹn. Ṣé ti tí o bá sọ̀rọ̀ lọ́jọ́ mi, ọ̀rọ̀ yẹn topic ọ̀tọ̀ ni. Ṣé tí o bá sọ̀rọ̀ lọ́jọ́ mi, tí àgbọ́yé Gbàgbọ́yé mọ́bọ̀.
Wọ́n ní ká kọ́ ṣáà.
Ní ẹ máa gbọ́sẹ̀ àgbọ́yé ọ̀rọ̀ ni. Ṣé gbogbo àwọn èèyàn ń tẹnu wọn pé gbá ṣẹ́tìrí lọ́jọ́ mi ẹni tó sùn tó wá pé alágbèjà kan sọ̀rọ̀ pé kíní kan àgbọ́yé kì í ṣe pé nìyẹn inú odò kò sẹ́ni tó máa gbójú gbóyà kọ́dọ̀ ọmọ yìí kan sí òun náà ìjọba pààyàn lòun kó tó di pọ́kà nǹkan bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́.
Wàláì.
Ṣé ìgbà yẹn bẹ́ẹ̀ sì ìyí tí àwọn olùgbà lórí pé gbogbo ẹni tó fẹ́ dórí àga kan o, òun náà ó kè sí ṣé ẹni tí ẹnì kan wà lórí àga sí àga tó wà bẹ́ẹ̀ tó yí ẹ̀sì tó yí ẹ̀sì lọ kẹ́nìkan kó wá wá sí kẹ́nìkan náà máa gbé pé orí àga tó wà yẹn òun náà fẹ́ débẹ̀. Ó ti jẹ́ nìyẹn, ó ti pa ènìyàn. Because tó bá ti kúrò lórí àga yẹn, ó ti ṣe kí ni, ó ti pa ènìyàn.
Wàláì.
Ṣé ẹgbẹ́ mi bẹ́ẹ̀ sì Àmọ́ ìtumọ̀ ọ̀rọ̀ ìyẹn máa bá àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí làkàyà òye bá ṣe mọ́ ni.
Ó ti rí nù. Bẹ́ẹ̀ni.
Kò ṣe pé ẹni kò ṣe pé ẹni àwọn tó sọ̀rọ̀ ẹ̀kọ́ pé wọ́n ní fásitì pé kọ́ lọ pààyàn kọ́. Àmọ́ gbogbo ẹgbẹ́ bá ṣe wá sí, ẹ ṣe wá sí nílà akẹ́yì àwọn tẹ̀ ń bá ṣe.
Bẹ́ẹ̀ni, ẹ má ju ọ̀rọ̀.
Ẹ má ju ọ̀rọ̀, ẹ má ju ọ̀rọ̀.
Báwo yóò ní mọ̀tú ẹ̀ tẹ́kálùkọ́ àlọ́ máa tú
Ṣé bàbá ẹ jẹ́ kí n sọ nípa fún yín. Nǹkan tí mo tẹ́ láti sọ náà nìyẹn nípa bọ́lá bá àwọn èèyàn sọ̀rọ̀ bí làákàyè àwọn èèyàn bá ṣe mọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ sì kí. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ní gbọ́ bí tí bàbá Bàrígà ti ṣe wá sílẹ̀.
Láyé.
Ṣé wà bò tó ṣerú rẹ o?
Bẹ́ẹ̀ni.
Bàbá Alágége ò ṣerú rẹ yìí o.
Wàláì.
So irú ẹ tí bá àwọn ọmọ kéékèèké.
Bẹ́ẹ̀ni.
Àwọn fẹ́ lọ náà ẹnì máa wọ nǹkan tó sọ̀rọ̀ láàrin wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ká káwọn àgbàlagbà náà yẹn ní ọ̀nà tán nìyẹn ó làwọn ọmọ eléyìí ò ní. Irú ní ìsìn bàbá Bàrígà ẹlòmíì ò mọ irú ìyá bẹ́ẹ̀ ti jẹ́ kẹ́ ẹ tó dé obi tẹ́tẹ́ ní.
Ẹni tó bá gbàdá kó dàgbà bàbá àgbákò mímọ́ wọ́n gbàgbọ́ fúnra rẹ̀ ní ẹgbẹ́ mi ẹ̀kọ́ ní kọ́kọ́rọ́ àgbà.
Ṣé ẹ rí tá a bá mú ìtàn Tá a bá kẹnu ẹnu yìí tẹ̀lé gámà ló tàn bàbá Bàrígà ní tí wọ́n sọ fún mi.
Ṣẹ́tìrì níbi wáàsí, ṣẹ́tìrì níbi wáàsí mẹ́ta ni ẹjọ́ ẹ dákun ètò ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ yìí. Ṣẹ́tìrì mẹ́ta ni ọ̀rọ̀ kan wà tó já sí wípé ọ̀rọ̀ nú ilé ni. Tí yàn bá sọ̀rọ̀ nú ilé, tí yàn bá sọ́ta, àgbákò ni ó dì sẹ́ni tó sọ. Ọ̀rọ̀ kan wà tó já sí pé ọ̀rọ̀ ta ni kì í sọ̀rọ̀ nú ilé. Tẹ bá sọ̀rọ̀ ìta nínú ilé, ìkẹ́ ò ní yanjú. Ìkẹta wà ní ọ̀rọ̀ ni ọ̀rọ̀ náà lòun náà wọ́n kì í sọ, àmọ́ òun ló máa ń sọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ bí ABC? Ok, ẹ jẹ́ kí n lọ síbi ọ̀rọ̀ kan wà tó jáde pé gbogbo àwọn tó tìṣẹ̀ mi ò rí wọn tó tìṣẹ̀ rẹ tó dáadáa lójú mi lórí pé ọ̀rọ̀ Ganusi kò ṣe Ganusi. Kí ni wípé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ inú ilé ni, ọ̀rọ̀ yẹn kọ̀ bọ́ta ni. Gbogbo orúkọ nìyẹn sọ lọ́jọ́ yẹn, gbogbo tẹ́nìyẹn sọ èyí tí jẹ́ tó wà jẹ́ náà tí gbogbo yẹn lè sọ ni.
Mo sì fẹ́ ká lóhùn o.
Ẹgbẹ́ ìgbà ẹ̀sìn. Gbogbo ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó wà jẹ́ náà tí gbogbo yẹn lè sọ ni. Àmọ́ ọ̀rọ̀ inú ilé ni nítorí pé bọ́ta ló fi di wàhálà. Àmà yẹjú àwọn èèyàn.
Ẹ Ẹ ṣeun gan ustaz.
Àmà dẹ̀ fàtí kò wà.
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dárúkọ yín àti ìlú tẹ́ tí ń pè wá.
Orúkọ tèmi ni Imam Quwwatullahi láti Ìlọrin.
Masha Allah. Naam, kí lẹ ní fún wa lérí ètò yìí?
Nígbà ó sì bí area.
Masha Allah.
Bàbá Ọlọ́run kò kárí yín pé bàbá wa ń sàkámà.
Amina, amin àtẹ̀yìn náà.
Ó fún àwọn àgbàlagbà tí wọ́n ti lọ nínú Ọlọ́run máa ṣàlékún rẹ̀ yín.
Amina, amina.
Gbogbo ohun tí ẹ ń sọ látàárọ̀ òdodo ọ̀rọ̀ ni.
Alhamdulillah.
Ètò ń ṣẹlẹ̀ nílọrin yìí ó tojú sí wa. Ẹ wá dákun bàbá wa ń bàbá ń Bàrígà. Ẹ dákun, ẹ bá wa mójútó ọ̀rọ̀ náà dáadáa.
Gbogbo alájọ mójútó, gbogbo wa ni, kì í ṣe bàbá Bàrígà nìkan, gbogbo wa.
Ṣé ń gbọ́ mi yé gbogbo Àmọ́ ẹ̀yin ni aṣíwájú wa báyìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run láṣíwájú náà.
Bẹ́ẹ̀ni, àwọn là ń represent gbogbo wa.
Dájú òdodo bá ti ṣẹlẹ̀ lórí.
Yóò ṣẹlẹ̀, àní ẹgbàgbé yẹn, eléyìí yóò ṣẹlẹ̀, eléyìí yóò ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní nọ́mbà àwọn fámìlì àwọn ẹni yẹn, ẹ dákun. Tó wá pé ẹni ẹ bá máa wọ ẹni yẹn, ẹ jọ̀ọ́ kó bá wa send ẹ. Naam. Naam.
Àwa pẹ̀lú yín.
Tí wọ́n ń pòsì ọ̀pọ̀lọpọ̀ ń pẹ̀lú àwọn obìnrin wọn ya fọ́tò àwọn ọkùnrin tẹ́jọjọ́ rẹ̀ gbogbo àwọn wọn lọ́yẹ ká ṣe investigation lórí wọn.
Àdìgbà tó bá ti mọ̀ òun sọ, wọ́n sọ gbogbo àwọn èèyàn tó bá tọwọ́ bá pé sí tó bá débi tó yẹ kó dé.
Ṣe rí tẹ́lẹ̀ èyí tẹ́ ẹ sọ Èyí tẹ́ ẹ sọ.
Tí tó bá fẹ́ ṣe ìjọ ẹ má wọrí. Gbogbo yẹn àjọ máa lọ mójútó ni, á sọ fún àwọn ọlọ́pàá
Èyí tẹ́ ẹ sọ òun kọ́ ni issue bí kí àwọn ọlọ́pàá ó ṣiṣẹ́ tiwọn.
Ṣẹ́tìrì yẹn, ibà àwọn ẹ̀tẹ́ ẹ̀rí bọ̀ yẹn, ẹ má gbọ́ yẹn, ṣẹ́tìrì yẹn ọ̀tọ̀ nìyẹn.
Àwọn tẹ́ ẹ rí omi.
Ẹlòmíín sí, ókè sí, bàbá Bàrígà sí, everybody ló fẹ́ mọ̀. Kẹ́lẹ́ bá mi ya fọ́tò sí.
Àìmọye èèyàn ní máa ń rí wa.
Tẹ́mi dábàá mọ̀ pé èèyàn ọ̀bùn ní kọ́.
Bẹ́ẹ̀ni, àìmọye èèyàn ní máa ń rí wa tó sọ pé àfàṣà ká mọ̀.
Àmọ́ òun ló máa sọ àwọn èèyàn tó jọ ń ṣe. Ẹgbẹ́ ti bẹ́ẹ̀, tájọ máa rí ẹ̀rí lórí ìkan yẹn.
Regular followers wa, ẹ ṣeun gan àbágbé tó láì ẹja tó gbé kọlù mi. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi.
Kọ́sítọ́mà dáadáa, ó já sọ́gbọ́ ramen.
Bàbá dáadáa.
Ẹ káàbọ̀.
Akú ètò náà.
Ẹ ṣeun gan, kílẹ̀ náà ní fún wa.
Ó kí bàbá Bàrígà náà ọ̀rọ̀ ìjà jọ pẹ́.
Àmín ya Allah.
Láti ànájẹ́ méjì ń ro sí ní ti irú èdè tí à ń gbọ́ báyìí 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 báyìí.
Masha Allah.
Àti pé inú iṣẹ́ tí ó yẹ káwọn ògbó lọ lórí ìjọba wa dá sílẹ̀ lílé.
Allah akbar.
Ọlọ́run ó di wọlé àná Muhammad.
Sallallahu alaihi wasallam. Àmín.
Ọlọ́run tó bá yẹn jẹ́ àyẹ̀ tó tó yìí náà tó fẹ́ yìí náà lọ. Tó bá yẹn jẹ́ eléyìí ká dáwọ́ lé yìí náà Ọlọ́run bá yẹn.
Alámàmí, alámàmí.
Àwọn àbẹ̀ Lọ bẹ́ẹ̀.
Masha Allah.
Lọ́gbó.
Kò ní lọ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Lẹ́lẹ̀ bá pamọ́lẹ̀, lẹ́lẹ̀ bá pamọ́lẹ̀, eléyìí padà pàdúrù.
Ẹ ṣeun gan, Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ẹ ṣeun sá. Kò sí wàhálà, inshallah. Alhamdulillahi, pẹ̀lú ògo Ọlọ́run, ètò náà ti fẹ́ wọ wákàtí kan báyìí.
Bó bá dẹ̀ ṣe lọ, Bó bá ṣe lọ, ẹ máa gbọ́ lórí program.
Àsìkò sì ti tó. Àtúndẹ̀ máa gbọ́ Pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah bí kò dá ti la.
Àti bàbá wa Ibrahim Adébáyọ̀, ara àwọn olólùfẹ́ wa ní AK Ọlá Mọ́mì, ẹ káàbọ̀. Afọlábí Ahmed, ẹ káàbọ̀. Abba Adémọ́lá Muibat Ọmọlára, Abdulrahman Muhammadu Talitu, ẹ ṣeun gan. Bàbá wa Adam Àyìnlá, àwọn tí ń bá wa pín káàkiri, kódà wọ́n tún bá wa táàgẹ̀ sí àwọn péèjì míì. Yusuf Muhammad Jamiu, ẹ ṣeun gan. A dúpẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ comment dáadáa, ẹ kú làákàyè, Ọlọ́run nípa làákàyè jẹ́. Ẹ̀yin tí ẹ̀ ń kọ nǹkan kí nǹkan bíi Johnson, Ọlọ́run bá fi ọmọ náà bí làákàyè rẹ̀ ti máa nù. Torí pé èyí tá à ń sọ yìí nísìnyí, ó yẹ kó lè ronú wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí o, wọn ò dọwọ́ bọ́ ọ̀rọ̀ yìí, ògo Ìlọrin dúró tán yányán ni. Àmọ́ àwọn tí wọ́n máa wá bú wa, àwọn fans àwọn ará bí tá a ti fìyà jẹ ìyẹn wọn látara pé ó ṣẹ̀ sófin ìjọba, tọ́lọ́run fìyà jẹ látàrí wa, àwọn ni wọ́n máa wá, ni wọ́n máa wá bú èbú. A ṣe nǹkan rí kan rí lójú wọn, àfi kí wọ́n wá bú èbú àbí kí wọ́n wá ṣépè. Ogun tẹ́ ń sẹ́ lè pè wọn láti rí yín tẹ́lẹ̀ rí àrọ́mọdọ́mọ yín ní pàlẹ́kẹ̀ wá, òun náà lè pè wọ́n máa bá. Ogun tẹ́ bá sì bú lè bú lára wa, Ọlọ́run máa fi yọra adá kú lára yín, yóò máa fi aburú, yóò máa fi rọ́pò síbẹ̀. A ní sọ jù bá ń lọ. BDK the bold mass, wọ́n ṣe bí yóò change ni, Ọlọ́run fún nífà ni kó change nísìnyí wá ní gbogbo ìgbà láti wá máa bú èbú náà ni. Mo ti ṣáwọn ní blocking lénìí, inshallah òun ò tún rí wa wò mọ́ láyé. Ó dijọ́ gbin dàlùkìyàmọ̀ tí ń bá wọnú jáà náà lọ, tí ń wo àwọn anulẹ̀ àlìjánnà ká tó pàdé agbára Ọlọ́run. Ẹ̀yin tí ẹ ń pè wọlé, àní nífàní àti gba ìpè mọ́ torí pé àsìkò oorun ti tó, àsìkò oorun la wà. So kò sí sí tó ju ìrun lọ. Bàbá ìgbà tí ń takùn mi látẹ̀kan pé àsìkò oorun ti tó. Àmọ́ ìta ń ṣe yìí náà, iṣẹ́ ládàá náà ni, àmọ́ kò tó rùn ìrun ju gbogbo ẹ̀ lọ. A máa fi eléyìí dágbére fún dédé àsìkò tá a wà yìí láti máa sọ fún gbogbo wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Èmi náà ni mo tún dé o. Ẹ àzíṣà gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì pé àwa ọmọ ikọ̀ Yorùbá, àwa dúró fún kó lè dá ní ilẹ̀ Yorùbá. Bó bá sì ṣe ń lọ nílẹ̀ Yorùbá, ká máa ṣe kí ni, ká máa gbé wá. Òun ló ní fáfílẹ̀ ta tún gbé dé. Mo lérò pé gbogbo ẹ̀yin màmá, bàbá, ẹ gbádùn ètò tẹ wò yìí. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell yín. Ẹ má dẹ̀ tún wá gbàgbé pé aṣọ làwa ń tà ń bí o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ wá patronize Baby of Yorùbá Nation. Ẹ wá patronize baby yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣáṣọ ọkùnrin ni àbí tóbìnrin? Irú àwọn aṣọ ọkùnrin wo lẹ fẹ́? Ṣérú àwọn tó wà lẹ́yìn mi ni àbá another one tó tún jẹ́ àwọn bíi agbádá, fine fine one? Tó bá jágbádá lẹ fẹ́, alágbádá ń bí báyìí. Ìbájẹyàn tó ga tó sanra, ìbájẹyàn tí ò sanra, ní size by size, sizes gbogbo ẹ̀ ni mo ṣe kí ni mo ní níbí báyìí. Tó bá dẹ̀ jẹ́ àwọn tẹ̀yìn mi náà ni, mo ní colour colour designer lóríṣiríṣi. Mo ní designer lóríṣiríṣi. Mo ní téèyàn tó sanra, mo ní téèyàn tí ò sanra, mo ní téèyàn tó ga, mo ní téèyàn tí ò ga. Mo dẹ̀ ní wọn ní colour colour lóríṣiríṣi, different colours, different pattern ni mo ní níbí báyìí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Tó bá wá jẹ́ àwọn aṣọ obìnrin ni, lace wà, àwọn pure lace ó wà, àwọn foil lace ó wà. Bákan náà dẹ̀ ni mo ní àwọn lace tó mix pẹ̀lú àǹkárá. Mo ní àwọn àǹkárá two colour, àǹkárá two colour náà wà. Bákan náà dẹ̀ ni mo láwọn plain àǹkárá náà tó jẹ́ pé àǹkárá nìkan. Mo láwọn ìtọ́ stone, mo láwọn ìtí wọ́n stone, mo láwọn tó kóṣẹ́ sí. Bí eléyìí tẹ́ ẹ̀ wò yìí sìn, eléyìí tẹ́ ẹ̀ wò yìí sìn, wọ́n kóṣẹ́ sí. Gbogbo yellow tẹ́ ẹ̀ wò lókè yẹn, wọ́n kóṣẹ́ sí ni. Wọ́n dẹ̀ line ẹ̀ both up and down, wọ́n fi line sí. Ó dẹ̀ ní big gèlè. Mo lá another colour yàtọ̀ sílẹ̀, another colour òkè, another ìsàlẹ̀ tó jẹ́ another design nísàlẹ̀. So a ní wọn lóríṣiríṣi bíbá yìí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn aṣọ òkè tó ti rán náà ni tẹ́ lè fi ṣe photo shoot, mo láwọn tẹ̀yàn tó sanra, mo ní tàwọn èèyàn tó sanra. Mo dẹ̀ ní àwọn Kampala àdìrẹ tí wọ́n mix pẹ̀lú aṣọ òkè tó fi ṣe àwọn gown búbú tó fine gan. Mo ní téèyàn tó sanra dáadáa, mo ní téèyàn tí ò sanra. Mo dẹ̀ ní tó jẹ́ pé Ṣòkòtò àtẹ̀wù ní àwọn latest designer tó ń lò sí nìyẹn. Any latest style tẹ bá rí, either lórí Instagram ni, lórí TikTok ni, lórí Facebook ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo ní wọ́n bí báyìí, no be for mouth, ó pọ̀ yẹ́yẹ́. Anyone tẹ bá ti fẹ́, ó wà lọ́dọ̀ Lady K. Kò sí lọ kábọ̀ kankan bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé aṣọ obìnrin tó jẹ́ ṣòkòtò àtẹ̀wù náà ni, mo ní wọn. Tó bá dẹ̀ jẹ́ pé tí ò ṣe ṣòkòtò, bí àwọn kaftan, àwọn búbù, àwọn ìtọ́ stone, àwọn etí wọ̀ stone, àbáwọn Kampala skirt and blouse, àbáwọn Kampala tó jẹ́ búbù, tó jẹ́ kaftan lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a ní wọn bí báyìí. Tó bá dẹ̀ wá jẹ́ jewelries náà ni, mo láwọn jewelries. Tó bá jẹ́ earring lẹ́fẹ́, ó wà. Tó bá jẹ́ set earring àti chain àti ring àti bangles, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé chain and pendant nìkan, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé ring lẹ́fẹ́, gbogbo ẹ̀, ẹ̀yẹ́ ṣáà ti pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen yìí, kájọ ṣe kíni, kájọ ṣe video call. Tá a bá ti jọ ṣe video call, ẹ rí àwọn aṣọ yẹn ní ọlọ́kan òjọ̀kan. Bó bá dẹ̀ jẹ́ jewelries náà ni, ẹ rí bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ní wákìsà kẹ́yìn aṣọ, ẹ ní báwọn wówó tì bí táwọn ẹgbọ́n yín bá ti náwó. Ọlọ́run ní jẹ́ kẹ́ nájú níbẹ̀ láṣẹ Èdùmàrè. Mo dẹ̀ láwọn three quarter gown náà tó fine lóríṣiríṣi, àwọn fine fine designers, different different design. Mo láwọn three quarter gown tó jẹ́ pé I have more than 20 designers níbí báyìí lóríṣiríṣi, ó kún bíbáyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell fáfàdé yìí. Tẹ́ bá dẹ̀ fẹ́ ra anything spiritual items, ẹ fẹ́ ra lọ́fíńdà ní anything, àbọ̀ṣẹ, àbóròró àbí oyin gidi, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo lòwò ní Lady K o, ẹ gbogbo lòwò lọmọ yín. So ẹ pè mí, ojú òní tí yẹn ní wọ́wọ́ tí o láṣẹ Èdùmàrè o. Ẹ ṣeun gan o, ire o,